Ọjọ́ ọ̀dájọ́ ti dé o. Ọjọ́ ọ̀dájọ́ wo ló dé? Ta ni ó sì máa ṣe gómìnà lọ láàrin gómìnà tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn gómìnà Adeleke, àti gómìnà èyí tó kù ńbẹ̀ tẹ́lẹ̀, Oyètọ́lá? Ta ni ó máa ṣe gómìnà lọ? Ilé ẹjọ́ tribunal wọ́n ní Friday yìí gangan ní gbẹgẹdẹ ó gbiná o ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn nílùú Òṣogbo. Tòrọ́jọ́ yìí, kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn gangan, lọ́jọ́ Friday, láàrin gómìnà Adeleke àti gómìnà tẹ́lẹ̀ Oyètọ́lá? Ẹ ká lọ bó ṣe ń lọ ni. Ìròyìn ọmọ tí ì tán, Ọlọ́run gbọ́, ìròyìn ò tí ì tán o. Ìròyìn kan sì ń bẹ́ ń bì. Ẹ máa bá mi share ẹ, ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ mo tún ti kó dé, latest update ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Ọlọ́run gbọ́, n ò gbọ́rú eléyìí rí, n ò rírú ẹ̀ rí. Ẹ wò ó, eléyìí tún ga, eléyìí tún ga o. Ẹ ǹjẹ́ ẹ mọ̀ pé lórílẹ̀‐èdè South Africa, ẹ́mbásì Nàìjíríà tó wà ńbẹ̀, wọ́n jáná wọn o. Wọ́n jáná wọn, wọ́n nínú òkùnkùn biribiri náà wà. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi jáná wọn? Ẹ wò ó, wọ́n yànnà náà fún wa sẹ́. Ẹ mọ̀ pé ní location 419, kò sí tẹ́ ẹ̀ ní rí ńbẹ̀ bó ṣe ń lọ ni. Àwọn ìròyìn gbáǹkọ́-gbáǹkọ́ tún ń bẹ ń bì í. Ẹ wò ó, àṣé gbogbo àwọn ọlọ́pàá, àṣé gbogbo wọn yìí ṣèkan náà. Ẹ wo ọlọ́pàá eléyìí, ó ṣe bẹbẹ o. Kí ni bẹbẹ tó ṣe tí gbogbo àwọn aráàlú fi ń gbóríyìn fún, tí wọ́n ń pariwo ẹ̀ wípé tó bá jẹ́ pé bí gbogbo àwọn ọlọ́pàá ṣe rí rèé ni, bó o láyé ò bá ṣe rí? Kí lorúkọ arábìnrin yìí? Kí ló ṣe gangan? Ẹ farabalẹ̀, ẹ bá mi ṣíà ètò yìí, ẹ pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ bó ṣe ń lọ ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn àyíká wa, bó ṣe ń lọ. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí kí n máa mú lẹ́yọ kọ̀ọ̀kan o. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń lórí ọ̀fẹ́ tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá mi pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa nípínlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí, ìyẹn lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí, gbẹ̀gẹ́dẹ́ ó gbiná wò nílùú Òṣogbo tí í ṣe oní ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun o. Kí ló fẹ́ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ohun tí ó ṣẹlẹ̀ ni wípé láàrin gómìnà tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyẹn gómìnà Adeleke, àti gómìnà tó kú òǹbẹ̀, ìyẹn Oyètọ́lá, gbẹ̀gẹ́dẹ́ fẹ́ gbiná wò látàrí wípé ǹjẹ́ mọ̀ wípé ẹjọ́ ìbò èyí tó gbé gómìnà Adeleke wọlé, ó sì wà nílé ẹjọ́ tìrìbùnà, ìyẹn ilé àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n rí sí àwọn kùdìẹ̀kudiẹ tó bá súyọ níbi ètò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n á ti fẹnu kò wọ́n ní ṣé ẹ rí ọjọ́ Friday tó ń bọ̀ yìí gangan ní gbẹ̀gẹ́dẹ́ ó gbiná o lọ́sùn, táwọn ó ṣe kíni, táwọn ó sọ ẹni tó ṣe kíni tí ó jáwé olúborí, táwọn ó sọ ẹni tí ó mọ̀ jẹ́ gómìnà lọ. Tẹ́ bá rí oríṣiríṣi ló ti wá ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Kódà wọ́n láwọn tó jẹ́ ti gómìnà tẹ́lẹ̀, ìyẹn Oyètọ́lá, wọ́n ní wọ́n ti wà nínú àwẹ̀ àtàdúrà ọlọ́jọ́ 7 tí wọ́n ń gbàdúrà. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, sọ nílò kẹ́sẹ̀sẹ̀ mọ́ gbàwẹ̀ àtàdúrà? Ṣebí tí èèyàn bá ṣe dáadáa, sọ nílò ẹ̀? Bákan náà, àwọn tó jẹ́ ti gómìnà Adeleke, wọ́n láwọn gan náà pọ́kàn wọn ò lélẹ̀ o, látàrí wípé wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé ìgbà táwọn ilé ẹjọ́ tribunal tí wọ́n ń ṣe àwọn ìgbẹ́jọ́, wọ́n ní àwọn ẹ̀sùn kan wà tí wọ́n kó jáde o, tí wọ́n tẹ́ńdà níwájú àwọn ìgbìmọ̀ tribunal. Wọ́n ní wọ́n sọ wípé àwọn wọ́ọ̀dù kan wà, àwọn apá ibì kan wà tó jẹ́ wípé ìbò wọn tí wọ́n ní wọ́n dì ń bẹ̀, overvoting pọ̀ ń bẹ̀ jaburata. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn wá ń sọ wípé ibo ni ó já sí lọ́jọ́ Jímọ̀ tó ń bọ̀ yìí? Kí ni ó ṣẹlẹ̀ gan? Ṣé gómìnà Oyèlékè, gómìnà Adeleke sóò ni yóò sì máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, àbí gómìnà èyí tó ti kú òmẹ́ ìyẹn Oyètọ́lá sóò ni yóò tún wá padà bọ̀ bẹ́ẹ̀? Oríṣiríṣi ọ̀rọ̀ yìí làwọn èèyàn ń gbé káàkiri. Kódà bẹ́ẹ̀ bá délùú Òṣogbo, gbogbo ẹ̀ ṣe kí ni, tension high ń bẹ̀, táwọn èèyàn wò wípé kí ni ó ṣẹlẹ̀ lọ́jọ́ Friday. Àwọn ìgbìmọ̀ tribunal wọn lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí, yẹn ọjọ́ Jímọ̀, nígbẹ́jọ́ wáyé o, táàmù ẹni tó jẹ́ gómìnà gangan tó jáwé olúborí. Eléyìí ló ti wá fà á. Ẹ gbọ́, kí lẹ̀yin rí sí? Ṣé Adeleke tó ń tẹ́yìn lọ́rùn? Because àwọn kan sọ pé mọ́lẹ̀ ni, pé mọ́lẹ̀ ti dé. Oyètọ́lá náà ń kọ́? Èwo ni? Ẹ comment sábẹ́, ẹ ṣíà ẹ̀ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Èmi ní kí n já sí wa létí ni o wípé bó ṣe ń lọ. Ẹ Wo, ìròyìn ò tí ì tán o, ìròyìn ò tí ì tán, ó sì wà ń bì í, ó wà ń bì í tó kún bí i jaburata. Ara mẹ́rìírí lélẹ́yìí o, Ọlọ́run gbọ́, kò sí nǹkan téèyàn ò ní rí sẹ́. Àní ǹjẹ́ ẹ mọ̀ wípé ilé ẹ́mbásì, ìyẹn tó jẹ́ ilé ìjọba ti orílẹ̀-èdè Nàìjíríà tó wà nílùú South Africa, wọ́n mà ní nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n nínú òkùnkùn biribiri ó mọ̀ ní ẹ́mbásì Nàìjíríà ní South Africa wà. Kí wàá ná ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n ní àwọn iléeṣẹ́ tó ń rí sí iná ní orílẹ̀-èdè South Africa, wọ́n ní ẹ́mbásì Nàìjíríà wípé wọ́n ti jí àwọn lówó tùlùtùlù tí wọn ò sì san, wípé ìdí rèé o, páwọn ò wá lè mọ wòran o, wípé káwọn pé kí wọ́n máa lo náà ọ̀fẹ́ lọ, wípé torí ẹ̀ làwọn ṣe wá jáná o. Oríṣiríṣi àwọn èèyàn náà tí wọ́n ń sọ̀rọ̀ nígbà táwọn kan sọ, wọ́n ní ṣé ẹ rí iléeṣẹ́ tó lòun wá jáná gan, wọ́n ní ṣe bí wọ́n lé iléeṣẹ́ ọ̀hún kúrò Nàìjíríà ni látàrí wípé wọn ò ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe. Àwọn kan sọ wípé àrífín ni, àwọn kan sọ wípé South Africa pé wọ́n ń bí ìfún Nàìjíríà ni. Ẹ gbọ́, ṣé wọ́n ń bí ìfún wọn ni? Ṣé tí wọ́n bá jẹ wọ́n lówó, ṣé wọ́n á sọ pé wọ́n jẹ wọ́n lówó? Àní ní location 419 kò sí tá à ní rí ẹ́mbásì Nàìjíríà ìyẹn lórílẹ̀‐èdè South Africa, wọ́n ti sọ wọ́n sókùnkùn biribiri o. Ẹ bá ń gbọ́ òkùnkùn birimu birimu, ẹ́mbásì Nàìjíríà ní o lórílẹ̀‐èdè South Africa, wọ́n sọ wọ́n sókùnkùn birimu birimu látàrí wípé wọ́n ní iléeṣẹ́ amúnáwá, wọ́n ní ẹ́mbásì Nàìjíríà jẹ àwọn lówó rọ̀gùnrọ̀gùn, páwọn ò wá ní mọ̀ wòran, àwọn ò ní mọ̀ wòran láì gbowó àwọn, àfìgbà tó bá tó ṣe kíni, tó bá tó sanwó àwọn làwọn ò tó so náà wá padà. Èmi ní ń já sí yín létí ni o bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn wa, àsáwọn ọlọ́pàá kan sì wà tó sì dáa. Ìyẹn ni wípé àṣé kìí ṣe gbogbo àwọn ọlọ́pàá nìwà wọn ò dáa. Ẹ̀yin ẹ wá wò ó, ta ni mo gbé wá? Ṣé ẹ̀rọ ọlọ́pàá tẹ̀ ń wò yìí, tẹ̀ ń wò lójú screen yìí? Ó mọ̀ ṣe bẹ́bẹ́ o. Kí ló ṣe, kí ló dánwò? Ọlọ́pàá ọ̀hún mọ̀ náà mọ̀ pé orúkọ ẹ̀ ní Rita, Justina Rita Ọmọgbáyì, òun náà porúkọ arábìnrin ọ̀hún o. Wọ́n ní Rita Ọmọgbáyì, wọ́n ní traffic department unit tó wà ní Sábóyàbá divisional headquarters nípínlẹ̀ Èkó, wọ́n ní ọ̀ndà àwọn ló wà tó ti ń ṣiṣẹ́. Wọ́n wá ní kí arábìnrin yìí ṣe tí gbogbo ayé tí wọ́n fi ń yìn. Wọ́n ní arábìnrin yìí wípé nǹkan kan mọ̀ mọ́ lára, wípé tó bá ti dàárọ̀, tó bá ti dúró síbi títí ń wo ọ̀nà, wọ́n ní nǹkan kan tí kọ́kọ́ máa ń jẹ́ lógún jù ní wípé àwọn ọmọ tí wọ́n ń lọ sílé ìwé láàárọ̀ kùtùkùtù, yóò bá wọn wo ọ̀nà, yóò dá gbogbo mọ́tò dúró wípé kí gbogbo àwọn ọmọ òun kí wọ́n kọjá lẹ́rọ̀ wẹ̀lẹ̀ láì sí wàhálà. Wọ́n ní tí wọ́n máa ń ṣe nǹkan kan wípé tẹ́ bá wá rí, tó bá rí ọmọléèwé tí ò múra dáadáa, bóyá èyí tí ò tọ́kìn dáadáa, èyí tí ò wẹ̀ bó ṣe yẹ kó wọ̀, wọ́n ní yóò wá dá dúró gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń wò nínú píktọ̀ èyí tẹ̀ ń wò yìí, ìyẹn nínú àwòrán tẹ̀ ń wò yìí, tó ti dá ọmọ ń dúró, tó ń bá a tọ́kìn dáadáa, tó ń dírẹ̀sì fún dáadáa. Wọ́n ní ntí arábìnrin yẹn tó yàn láàyò nìyẹn o, wípé ọ̀rọ̀ ọmọ kéékèèké, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ iléèwé, wípé ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ wọn ó mọ̀ jẹ́ lógún, wípé kò ń fojú pọ̀ ọmọ kéékèèké rẹ o, wípé tó bá ti rí ọmọ kéékèèké báyìí, wípé inú rẹ̀ ó mọ̀ dùn ni, pàápàá jùlọ tó bá rà wọn tí wọ́n ń lọ léèwé, wípé ẹ ti mọ̀ wípé arábìnrin tá à ń dá akọ yìí, ìyẹn Rita Justina yìí, wípé abiyamọ gidi ni. Gbogbo àwọn èèyàn wọ́n wá ń comment lórí ẹ̀, wọ́n ń share picture rẹ̀ káàkiri. Tẹ́ ẹ bá rí gbogbo orí Twitter, tẹ́ ẹ dórí Facebook, òun ló ń trend ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ o. Arábìnrin Justina Rita Ọmọgbáyì, òun ní gbogbo àwọn èèyàn ti ń pariwo wípé irú àwọn ọlọ́pàá tá a fẹ́ rèé, kì í ṣe irú àwọn ọlọ́pàá tí wọ́n mọ yìnbọn pa aráàlú, kì í ṣe irú àwọn ọlọ́pàá tó jẹ́ wípé àwọn gangan ló yẹ ká máa kí ẹ̀, ká máa dáàbò bo aráàlú, wípé tó wá jẹ́ pé àwọn gangan náà ń pa àwọn aráàlú, wípé irú àwọn ọlọ́pàá báyìí kọ́ la fẹ́ o. Oríṣiríṣi àwọn èèyàn ń gbóríyìn fún obìnrin ọlọ́pàá yìí. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń bùn lẹ́bùn wípé ọmọ ọ̀dọ̀ rere ni ọ́, ọlọ́pàá dáadáa ni ọ́, gbogbo àwọn ọlọ́pàá yòókù kí ẹ yá máa rí ọ, kán máa kẹ́kọ̀ọ́ gidi lára rẹ. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ní Nàìjíríà, alàgbà Múyìwá Adéjọbí, òun náà mọ̀ sọ̀rọ̀. Ó ní tẹ́ ẹ bá wo irú ìwà tárábìnrin Rita ìwù, ó ní láyé ìgbà tí ìlú sì dá tó ń gbogbo ń lọ bó ṣe yẹ kó máa lọ déédé, wọ́n ní irú ìwà tí wọ́n fi kọ́ àwọn ọlọ́pàá rèé. Wọ́n ní ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó wú òun lórí wípé arábìnrin yìí ó gbérù ìwà báyìí, ó gbé wọ̀ wípé aṣojú rere láàrin àwọn iléeṣẹ́ ọlọ́pàá ńlá arábìnrin yìí jẹ́. Kódà gbogbo àwọn èèyàn ni wọ́n ń gbóríyìn fún arábìnrin Rita Justina Ọmọgbàyí, ọlọ́pàá Tó ṣe dáadáa, tí ń tọ́jú àwọn ọmọléèwé, òun náà lẹ́ ń wò yẹn. Bó bá ti rí wọn tán kọjá, yóò dá gbogbo mọ́tò dúró, yóò múra fún wọn dáadáa. Ẹ gbọ́, kí lẹ̀yin rí sí ìyá yìí? Kí lẹ̀yin rí sóbìnrin dáadáa yìí? Obìnrin ni o, ẹ má gbàgbé, àwọn ọkùnrin ni wọ́n máa ń gbébọn. Ọlọ́run ṣàánú wa, àkúkú ní kú sọ́wọ́ wọn. Èmi ní kí n sáré mú un wá ní o, kí n fún yín ẹ gẹ́gẹ́ bí latest update àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ bá wa pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wá subscribe, ẹ má gbàgbé, ẹ subscribe sórí ìkànnì yìí kẹ́ ẹ bá lé lórí ọ̀fẹ́ láti máa mọ gbogbo àwọn latest update tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Àwa ní rí jù báyìí lọ o. Tó bá tún dìgbà míì, ẹ tún lórí ọ̀fẹ́ láti bá wa pàdé.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó.